Tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè.
Baálé mi.
N ò fẹ́ rí yín pẹ̀lú ìdílé òun rárá. N ò fẹ́ rí yín pẹ̀lú ẹ̀. Ẹsẹ̀ pínyà láàrin ẹ̀yin méjèèjì. Kò fẹ́ jápẹ́tẹ́ ẹsẹ̀ ọmọ mi ń dílé òun rárá.
Ẹ dákun.
Ee! Gbẹ̀dú tí baálé ilé ìjó ẹ gbọ́dọ̀ lúlẹ̀dẹ̀ rẹ̀.
Ọkọ ṣoṣo àràbà tí mo gbọ́ kìjikìji lọ́mọ yìí.
Kínú yìí wá túmọ̀ sí?
Ẹ dákun, ẹ má jẹ́ aláàlú lọ́wọ́.
Obìnrin yìí fẹ́ gbàbọ̀dé.
Ẹ bá jẹ́ àwò ṣe.
Ẹ ó dìde láàrin. Mo ní ọkọ láàrin.
Ṣé ká pa wọ́n dànù ni?
Aláǹtakùntakùn dísàsùn abàmì èèyàn. Gbogbo ọdẹ wẹ́wẹ́ dẹgbó òru òru fún gbogbo wọn lójú.
Àlàdé, Àlàdé, ọ̀rẹ́ mi rẹ ti di dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè tá a sì mọ orí ẹni tí ó jà sí. Bàbá mi sọ pé ọ̀sán àtòru lèmi rẹ tá a sì lè rìn pàdé. Mo wá sọ fún bàbá mi pé ọ̀rọ̀ fèmí rẹ ti dìbọn tó ti dún tí ò sì ṣe é dọwọ́ bò. Bàbá mi sì jẹ́ kó yé mi pé ilé Ògúndìmú lè wọ̀ tèmi àti ìyá mi fẹ́ fáwọn tọ́rọ̀ náà sì lè wọ̀.
Kí ni gan? Kí ni? Ah, ah. Kí lẹja mi ṣe fún bàbá mi, bàbá rẹ gan tó ní mọ́wẹ́ níbú? Sọ fún mi jọ, kí ni ọmọ ewújú mi ṣe tó ní kí n mọ́ rìn ní láàrin àjèjì? Ifákẹ́mi, ṣé kò yọ wípé afúnlẹ̀mọ́ ni ò ní sọ, kò ní sọ lọ́kàn ara rẹ̀ pé òun ò ṣekú pa ni? Aláti ṣe ara mi gangan gangan gangan, èmi gangan gangan ní ìmọ̀ àti ṣe ara, ní ìmọ̀ àti ṣe ọ̀rọ̀ ara mi. Ìfẹ́ mi, ọkọ tí mo fẹ́ bí ọ̀rẹ́ jọ, má bínú òjè, ọ̀rọ̀ kan ni mo fẹ́ bí ọjọ́ jọ tó lọ máa bí bá ṣe ń bí ọ̀rọ̀ kan ṣàṣe mọ́ dáa náà. Ṣé ohun tó ń sọ fún mi ni pé gbogbo òsì orí ibú tí bàbá mi rẹ̀ ń ṣeun kò lè dí a lọ́wọ́? Ah, ó dẹ́ ọ lójú, ìfẹ́ mi, ó dẹ́ ọ lójú. Ah, ó ṣeun ìyàwó mi. Ẹ wọ́n ní kí olórí kì í fún ìmọ̀.
Tó o bá kọjá bí tó wà ń ilẹ̀ ó ga jù ọ lọ. Níbo ló ti ń bọ̀ rí?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mọ́ rí iye báyìí.
Ọ̀rẹ́ ìwẹ̀ mọ́rí bá ní. Níwọ̀ olórí ẹ̀sán fún mi bá ọwọ́ rẹ̀.
Bàbá mi, ẹ dákun, ẹ dákun, jàre ibo tí mo bàbá mi, ẹ dákun.
Sórí pa ló ti lápá níwọ̀ ọmọdé ìfẹ́ yà. Ọ̀gbọ́n náà rárá àbí bẹ́ẹ̀ kọ́. N ó jẹ́wọ́ fún ọ pé mi bàbá rẹ̀ mi ni mo bí ọ. Ìyá Fadékẹ́mi.
Ó baálé mi.
Gbà lọ́wọ́ mi.
Baálé mi.
Ọmọ rẹ bí léèrè ibi tó lọ. Dájúdájú òun kọ́ ọmọ yìí sí mi.
Bàbá, mi ò mọ nǹkan kan pẹ̀.
Ọmọ nǹkan kan pa ẹ̀. Wàyí, òfin mi rè látòní lọ. Ẹ̀yin ẹ̀sọ́ látẹnu ẹ̀ní lọ kò gbọ́dọ̀ jáde nínú ilé yìí. Ẹ̀gbọ́n báwọn tó bá jáde nínú ilé yìí. Ẹ̀yin ẹ̀sọ́ wọ̀nyí ẹ farapa. Gbogbo yín lẹ farapa.
Ifákẹ́mi, Ifákẹ́mi, mo wí ọ títí títí, mo pa láàlọ́ fún ẹ títí tí àgbà tó lóòní gbọ́ wáyé ẹ lóde báyìí.
Ìyá mi, ẹ dákun, ẹ bá mi bàbá mi, ẹ dákun.
Tí mi bá yẹ bẹ bàbá rẹ, mo lè bẹ bàbá rẹ.
Bẹ́ẹ̀ni ìyá mi. Ìyá mi, ìyá mi, ẹ dákun.
Mo bá Kẹ́mi, kò jẹ́ wọlé.
Bóyá kó kó wọlé kó yà ọ̀bọ oníbo omi tó lọ ni. Àbọ̀ ní irú kiri nǹkan tó tún fẹ́ rìn.
Baálé mi, ìrèmọ̀gùn ará ìlágbẹ̀dẹ, ọmọ awórin tún rin rọ, àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tilẹ̀. Báwo ró nírè a ò roko, báwo ró nírè a ò yẹ̀nà. Baálé mi, èmi ló wá ṣe tá wá fi ọmọ wa ta fi sí ìhámọ́ tí a ò jẹ́ kí ọmọ ọlá kó rìn kó yọ fanda lọ́dẹ̀dẹ̀ rẹ̀.
Ẹjọ́ mi kọ́, àìgbọ́ràn rẹ̀ ló fà á.
Tó bá jẹ́ báwọn, ọkọ mi olówó orí mi, bá mi dáríjì, irú rẹ̀ ò fi ṣọmọ lọ́wọ́ rẹ̀ mọ́ láéláé.
Mo fi yún fún ọ, kò sì yí ọba, mo fi yún fún ọ. Ṣùgbọ́n lórí nǹkan kan ni olórí ẹ̀ṣọ́, gbogbo ìgbà tọ́mọ náà ó bá jáde nínú ilé yìí, ibikíbi tí ń bá ń lọ, wípé ọ̀ ń tẹ̀lé lẹ́yìn débẹ̀, kò sì gbọ́dọ̀ kọjá ibi tí ń bá fọ̀nà ẹsẹ̀ rẹ̀ lé.
Àlàdé ọmọ sàkí. Èmi ló dé.
Kò sí ewu bá mi, àmọ́ yín lè sùn. Ń lè sùn, bá mi lè sùn.
Agbèrè ọ̀gá agbèrè máa yòóró máa mójúlé koko lójú wọ́kìkí wọ́kìkí jìgbìnì. Ìwọ lọmọdún bágúnmárèrò bá rí bàbá tá a mọ ọmọ èmi lọ àṣẹ jọ nǹkan wọ́n ṣáàjì òṣà dárun mọ́ mi lójú.
Ṣebí ẹ mọ ọmọbìnrin tí èmi rẹ̀ ń tẹ̀léra wa láti jọjọ́ yìí, bàbá rẹ̀ sọ pé àlè fẹ́ra, bàbá rẹ̀ fà kíkọ́rí àgbà akin.
Ó sì mọ̀ mí, ó sì mọ̀ mí tó o ti bá a sọ̀rọ̀ ìwọ àti ẹ̀.
Bá mi èmi rẹ̀ sọ̀rọ̀, a sì nífẹ̀ẹ́ ara wa. Ṣé wàá dáa kẹ́ ẹ wà nínú ìlú kí n mọ̀ nàgà láti mú nǹkan láti ẹjọ́ yìí kó sì mọ̀ nira.
Wọ́n ìgbà tó ti ṣe tiẹ̀ òun ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń dá ńlẹ̀ dá sí nínú ìlú ìmì ìrágbérí wọ́n tú dànù. Ṣé aláriwo lọ́fẹ́ ni àbọ̀nbọ̀nkẹ́lẹ́?
Kí lẹ sọ?
Ń tọ́ sọ ni.
Tí n bá gbọ́ yín bàbá mi, ẹ̀ ń béèrè pé ṣé ìgbéyàwó alárinrin ni mo fẹ́ nàbí?
Tí mo sọ fún ọ̀gá mi.
Ìgbéyàwó alárinrin ni mo fẹ́ o.
Alárinrin ló fẹ́? Ń tọ́ ọba fẹ́ lèmi náà fẹ́. Orí dàbí ṣèwé náà ò tí ì kú ń bẹ́ẹ̀. Wò ó wojú mi.
Láàfin láti yanjú ẹ, ìyàwó bá di tiẹ̀ lọ́ba tán.
Bá mi, ọ̀rọ̀ tí mo sọ máa ń ṣe ohun tẹ́ kàn mú bí kinní báyìí o. A ní bàbá rẹ̀ sọ pé àlè fẹ́ra rẹ̀ sọ fún
Lọ sùn, lọ sùn ẹ.
Àá fẹ́ra mi sọ.
Ẹ ti fẹ́ra.
Ọdún tó bá jẹ́ báwọn.
Ọ̀nà kágò lọ ń kágò. Àgbèrí. Ọmọ yìí wà lè pọ̀.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ bá ń wá pèkú wá fáwọn olóyè.
Ọ̀tá bọ́yì sọ̀rọ̀ gbẹ̀kún, ọ̀rẹ́ sọ̀rọ̀ gbẹ̀kún rárá, iṣẹ́ ìdúró ni a gbọ́dọ̀ jókòó. Kábíyèsí aláìlọ́ lọ́rùn àṣì ọ pé kó o fi èdè nú, kó o sì mẹ̀dọ̀. Aáwọ̀ tí bá ń bẹ láàrin agboolé yín àti agboolé àwọn Ògúndìmú, wọ́n ní kó o gbàgbé ẹ̀, kó o jó di àjùsẹ́yìn báyìí tẹ́gun ju wa sọ. Bẹ́ẹ̀ ni ó sì mọ̀ pé tó bá mú ọba ránrù mí ń sẹ́ ọ̀tún ìlú tó tẹ̀ máa pajá bọ̀gún lágbo ìlú kan tí ọ̀tún ọba fẹnu kájọ́ òun kò pajá kò bọ̀gún, ọkàn sájá ló fò ní.
Àti wípé kábíyèsí ní ká wí fún ọ wípé àwọn ọmọ méjèèjì bó ṣe nífẹ̀ẹ́ ara wọn tó, wọ́n ní ò ṣe fìdílé méjèèjì lẹ̀ kó máa ṣọ̀rẹ́ ara wọn.
Àgbà kí àgbà oyè, mo fẹ́ o jèbùrẹ́ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ gẹ́gẹ́ bó o ṣe rí pé àwa àwò ṣàṣàlà ń bẹ lórí ìdúró yìí, ọ̀rọ̀ náà yà wá nítorí àwo ní gbáwo nígbọ̀wọ́, báwo gbáwo nígbọ̀wọ́, àwo atẹ́, àwo àfàyà. Jèbùrẹ́ abẹ tí ibẹ̀ orí olú babaláwo ni, àtẹ́lẹsẹ̀ tí bẹ̀nà babaláwo ni, kíjì pápápọ̀rọ̀ tí ń bẹ ní bẹ̀bẹ̀ rẹ̀ di babaláwo lòun náà, bí orú bá mú abẹ̀bẹ̀ ní í ṣonípẹ̀ rẹ̀. Jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀.
Tí ọ̀rọ̀ kan náà tí ọba rán gbogbo yín kẹ́ ẹ wá sọ fún mi lọ.
Bẹ́ẹ̀ni.
Àgbàkin, gẹ́gẹ́ bí ìyálòde, dákun Àgbàkin, ẹ jẹ́ káwọn ọmọ méjèèjì yìí kó fẹ́ ara wọn, torí pé obìnrin lèmi náà. Ẹ dákun, ẹ jẹ́ kán fẹ́ra wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn.
Ẹ ṣé ẹ̀yin olóyè, àgbájọ olóhùn ọ̀gbọ́ olóhùn àbí Àgbàkin.
Àwọn tí ẹ pé kí n fi lẹ̀ yìí, wọ́n ti bẹ́ gíńgbó lánàá, wọ́n ti bẹ́ èèyàn mọ́, wọ́n ti bẹ́ èèyàn mọ́. Ọ̀rọ̀ náà ò ojú okun rẹ̀ ti lọ, kò ṣeé tú mọ́. Ẹ bá ń sọ fọ́ba, ẹ bá ń sọ fọ́ba, ẹ pé ẹja ni kì í sàkàn, ẹ pé ẹja ni kì í sàkàn.
Ó yẹ kó sọ bẹ́ẹ̀, inú bí ọ̀gá kẹ́ni ṣé ìdálò sí ìlú eégún nígbà òòlù kan ọjà gbó tìlú kejì tí ìbá bínú tó bá rẹ ní bẹ́ẹ̀ kì í gbọ́ ni. Olóyè ọ̀tún ló dúró yìí, wọ́n à ń sọ̀rọ̀ tì fún àgbà kébí àbó òwojú mi ni.
Àgbàkin, dákun jèbù rẹ̀.
Àgbà oyè, mo fẹ́ owó tìmùlẹ̀ má múra déegun
Ẹ rí ẹ, mo ti máa tó sàgbà kì ẹ kò fẹ́ sọ pé òun gbọ́ lójú wa ni.
Ẹ̀yin ẹ̀ sọ.
Lóògùn ọ̀fẹ́ o.
Ṣé bọn yín wà ní kíkì?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹ́.
Àgbà kì fáwọn àwo.
Ọ̀tún.
Ẹ̀sùn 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 ẹ̀ ẹ̀sùn ẹ wá ẹ wá ẹ wá ọ̀nà rẹ̀ ẹ bẹ́ jà sí mi. Kákẹ́bọ̀n.
Àgbà kí àgbà oyè, mo fẹ́ òrà àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, kó o sì mọ̀.
Ẹ olóyè.
Ẹbí tí ń ṣe tí.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan kan, ọ̀rọ̀ tí ń kan mí bí ojú egbò ni wọ́n ń tì kágún. Ẹ̀rí wọn, ẹ̀rí wọn.
Tani? Tani? Láàjì, kí ló dé? Báwo ló ṣe ṣe? Èrò sì bọ́. Bá mi rẹ kọ́.
Bá mi wà, olórí ẹ̀ṣọ́ nìkan lórí mi.
Olórí ẹ̀ṣọ́ nìkan sọ lórí ẹ̀pọ̀ ọkọ̀ jáde.
Àlàdé, gbogbo nǹkan tá à ń dọwọ́ bò ó yá já sí i sí. Já sí.
Ṣé kí ni?
Já sí gbogbo nǹkan Àní kò já sí, Àlàdé já sí.
Má kó bá mi jẹ. Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni já sí.
Ọmọbìnrin náà ti múra wọn gan ni.
Já sí.
Ó sáfẹ́ ṣe kí ni? Ẹ̀rù ń bà mí o, sùn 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 báyìí sùn báyìí já sùn báyìí. Ọmọbìnrin àyà mi ń já o.
Àlàdé máa bọ̀ já sí.
Kí n mọ̀ bọ̀ lóòótọ́.
Ẹ máa bọ̀. Máa bọ̀.
Ó sì dán lójú pé nǹkan kan ò rí ọgbà tó.
Máa bọ̀, ẹ̀kọ́ kan ò rí mi lórí ọ̀dọ́ nìkan lórí mi, máa bọ̀ já sí.
Wọ́n wá pé àgbà kí n fìbọn lé o.
Nílé mi nìkan kan sọ ọ̀gbọ́n ni ọ yìnbọn fún mi, mo sì kú. Ẹyin ó pa ọ́ pátápátá.
Ikú tí ń pajúgbà ẹni. Owó ńlá ní ń pa fún yẹn o.
Sọ gbádùn. Ọ̀ ń jẹ́ kó yé mi dúró tí n bá gbọ́ yé ọ̀ sọ fún mi pé àgbà kí n fẹ́ pa mí nù.
Ẹ̀kọ́ ti fojú múmu.
Bẹ́ẹ̀ni o sì náà òjé. Ìpàlà gba ẹnìkan ipa wo. Tí ìbá ṣe pé kan ṣàgbà kan yọ kí la gbé kí la jù kí la gbé.
Aládé, mo fẹ́ rí ọ.
Aya ọ̀rẹ́ mi.
Aya mi. Ṣùgbọ́n ọtí kù ọtí ọkọ̀ òkú ọkù bá kan ṣé ọ̀pọ̀ ọ̀rọ̀ mọ̀ bá lórí ìjókòó.
O ti ṣe ní tí ò dáa fún un, o ti sẹ́nu. Èèyàn bú ni ọ́ lọ́rẹ́ bá.
Ẹlẹ́bà. Kẹ́mi èmi ní sí ọ.
Àmúbi aya o.
Tiẹ̀ rẹ́rìn tiẹ̀ rẹ́rìn tiẹ̀ túra ká ọ̀rọ̀ ọmọ bá ń bẹ̀ ń wọ́n sọ à ń ṣe báyìí. Kí ló dé?
Aládé, mo ti fẹ́ra kù.
Yéè! Mo kú o! Ọ̀sẹ̀ kí ni?
Mo fẹ́ra kù.
Ọ̀rẹ́ mi mọ́ bínú òjé.
Ayọ̀ mú gbọ́ o.
Kí lọ gbọ́?
Mo fẹ́ra kù.
Sọ ti parí mi ti bàjẹ́.
Ìwọ mọ rí kó mọ kó kiri ẹ kú oríire.
Sọ gbádùn. Sọ gbọ́n tó sọ ni.
Ṣé tí ò dá ló sọ ni?
Ọ̀rọ̀ burúkú ni.
Ó lóun fẹ́ra kù.
Ẹ ṣé kò sí mọ́tà sí sọ́yà yín? Lọ́rọ̀ ti fẹ́ra kù.
Ẹ kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Dànù. Aya mi yóò dáa fún ẹ. Ọ jèrè oríire ọkàn. Wo inú tó fi sóyún ọ fi èyí rẹ gbọmọ pọ̀.
Ọ sì fàdúrà
lẹ. Wá wò fi rẹ lọ́kàn balẹ̀ o. Tó ti gbọ́ kò sí nǹkan kan. Bó ṣe lóyún wẹ́rẹ́ yìí ó bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ náà. Ìwọ máa lọ lé tiẹ̀.
Kí mọ̀ lọlé.
Máa lọlé, kò sí
Kí mọ̀ lọlé. Ẹ tètè wá nǹkan ṣe sí o. Sẹ́mo kí bàbá mi rorò pọ̀. Sẹ́mo kí bàbá mi rorò pọ̀.
Òun náà mọ̀ ṣàlàyé fún un. Bàbá rẹ̀ rò ó pọ̀.
Ìwọ tó ṣe pé
yóò wá yanjú sí i. Bẹ́ẹ̀ ni òsì láwọn oje. Mo sọ fún bí bàbá rẹ̀ yìnbọn pa mí, mo sì kú. Ọwọ́ adé àyín sẹ́yìn ní Ìsẹ̀yìn, ọ sọ fún mi pé kí ìfọkàn mi balẹ̀, kí bàbá rẹ̀ kúkú pa mí.
Mo wà lẹ́yìn rẹ bí.
Irú àdáadáa wo ló ń sọ báwọn? Ṣé dúró dúró, ṣé ìwọ gangan ló ń bẹ lẹ́yìn mi ni àbí bàbá rẹ̀ ọba?
Àwa méjèèjì. Ẹ̀yin Èmi rè, bàbá mi náà rè.
Ìwọ àtọ́ba. Wọn ò sì ní pa mí mọ́.
Wọn ò sí nǹkan tí ó ṣe. Wọ́n wá wọn gbọ́ o. A ṣe ìyàwó yín láriwo. A pariwo tá yóò gbọ́ tọ́run mọ́. Tọ́run bá tún wá gbà ká pariwo, a tún máa ṣe lórí kókó. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe lóní kókó.
Bẹ́ẹ̀ mo sọ. Ẹ mọ ìdá. Ẹ já lọ jàre.
Ọlọ́run ìbúsà lọmọ ọba yìí. Kí n mọ̀ kí wọ́n sì yàn ọ́ lọ́rẹ̀. Kí n mọ̀ kí wọ́n yàn ọ́ lọ́rẹ̀. Ó sàfẹ́ bá tẹ̀mí jẹ́. Kọ̀sílẹ̀ ó dà ẹ já lọ.
Kábíyèsí bàbá mi, ọba dádé owó, ọba tó tẹ̀pá ìlẹ̀kẹ̀, ọba àwọn ọba, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń sọ fún mi kí n rèé mọ́kọ wálé, bàbá mi ti rọ́kọ tí ń fẹ́.
Ó ti rọ́kọ. Adéṣẹwà ọmọọba,
Ó kábíyèsí.
Mo fẹ́ kó rántí pé ọmọ ilé ọlá ni ọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ tí wọ́n fẹ́ ní sùlọ́kà ni ọ́. Ọmọ inú ọgbà ló sì jẹ́, ọ gbọ́dọ̀ sí súyọ́. Dákun, kí lorúkọ ọkọ tó olórí tó fẹ́ fẹ́ àti pọ́mọ ìlú wo ni?
Adéyínká ọmọ ọba ni nílùú òdì kejì.
Ọmọ ọba lọmọ o.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó ti dára. Adéyínká ọmọ ọba. Ó ti gbọ́. Ó ti gbọ́ báyìí. Tọ́rọ̀ bá ká gàdàgbà, ó níbi tí a kọ̀rọ̀ tèwé sí. Ó ti gbọ́ tiẹ̀. Ọgbọ́n. Lọ́ọ̀rì bá ń bómi á. Lọ́ọ̀rì bómi á.
Ah, ọ̀rẹ́ mi, ogun ti dé. Ẹni tí bàbá ní kí Ifákẹ́mi má fẹ́, ó mà ti lọ lóyún fún un.
Ah!
Èwo ni ẹ yé kọ́ ni mò ń bá ọ sọ, bó ṣe gbà mí ni o, èmi là á ṣe sí.
Èmi ò kó sínú ogun wọn àgbà kin o, èmi lọ lé mi nù o.
Ọ̀rẹ́ mi, ah, ẹ mà gbà mí, ẹ̀rẹ́ ní àfọ̀rọ̀ lọ. Ọ̀rẹ́ mi, wá kémi nìkan báyìí pẹ̀lú wà.
Adéṣẹwà ọ̀rẹ́ mi, sóòrè ọjọ́ ìgbéyàwó rẹ̀ yóò má lárinrin. Tó fẹ́ gbọ́, mo ti lọ ṣètò fáwọn ẹlẹgbẹ́ wa tó kù nípa ìgbéyàwó rẹ̀. Kódà aṣọ táwọn níjọ náà ìlú ìdí kejì láti fẹ́ lọ pẹ̀lú òrùn wa. Kí ló wá ń bẹ̀ lẹ́rù? Adéṣẹwà, fọkàn rẹ balẹ̀, kò séwu.
Sóòrè ọ̀rẹ́ mi, ẹ̀rù ló ń bà mí. Sọ mọ̀ pé Adéyínká ọmọ ọba, ọkọ tèmi Adéṣẹwà kan ṣoṣo, ìlú òdì kejì lọ́hùn ló ti ń bọ̀ wá. Ẹ̀rù ló sì ń bà mí. Tó bá fẹ́ mi sí, yóò fẹ́ mi lọ sí ìlú òdì kejì lọ́hùn. Ṣé ìhùn mi wá máa rí ẹni gbogbo ìgbà mọ́?
Adéṣẹwà, Adéṣẹwà ọ̀rẹ́ mi, ẹ̀mí ló ní sọ fún wọn. Ẹyẹlé ni mí tí ò ń bónílé jẹ, tí ò ń bónílé mu, kó wá dọjọ́ ọkú kó wá lòun fẹ́ yẹrí. Èyí ló fi ọ́ lẹ̀, èyí ló fi ọ́ lẹ̀ nígbà kan. Sórí ó bá ti ń lọ báyìí, èmi ló rí. Bó lọ báyìí, èmi ló rí. Kí ló wá ń bẹ̀rù fún? Tó fẹ́ gbọ́, ń ṣe mí bí kò fèmí àti ẹ̀sìn bí kò náà. Bí sì ń ṣe mí nìyẹn, bí sì ń ṣe mí nìyẹn, Adéṣẹwà.
O ṣeun, Mariaba.
Ọ̀rẹ́ mi, báwo wá ni? Ṣé ọ̀pẹ balẹ̀ ń sìn báyìí? Kò sí ọ̀rẹ́ mi ọmọ ọba, kò sí.
Ọmọ ọba, ọmọ ọba Adéṣẹwà. Bá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó fún mi láyé ìyá ní gbólóhùn.
Ayé tàbí kí ló ti ń bọ̀ kọ̀ rẹ náà.
Ayé ni ní gbogbo àgbà yìí kò sólúwẹ̀. Nǹkan kẹ́ ni ọkọ ẹkùn ọkọ ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi ò lè yẹ̀bà nítorí bí ìgbín bá fà ìkarahun rẹ̀ á sì tẹ̀lé. Sóso ohun tó fẹ́ sọ.
A máa sọ Awíkonko lójú ọlọ́rọ̀. Ó wù mí ká máa jọ ṣe wọléwọ̀de, ká máa fọ́ra wa.
Sórí rẹ̀ ò burú. Ọ̀rẹ́ mi ò sì gbà mí.
Adéṣẹwà, Adéṣẹwà, fọkàn rẹ̀ balẹ̀. Ayé àbọ̀run àbí kí ni wọ́n ń pè ọ́?
Ẹ káàbọ̀ alágbàwí.
Ṣé o máa pé o mọ Adéṣẹwà nínú ìlú wa yìí ni? Àbí o mọkọ rẹ̀ ní òdì kejì lọ́hùn tó fi wá jẹ́ irú ìwọ gan-an ló kù tó fẹ́ Adéṣẹwà?
Ìdó tantan alágbàsọ. Èyí sọ̀kan ẹ̀ nù má fi lómi dá sí ilé gbogbo lẹ́gbẹ̀ẹ́. Èyí sọ̀kan ẹ̀ nù. Ṣé òun fi ẹ̀ ṣé wọ́n lọ́mọ ọba ìwọ lọ́mọ ọba? Báwọn ẹ̀ ṣe mẹ́rin ikú oníkú náà yẹn sì kó sínú báyìí. Ṣé wọ́n mọ̀ bá sọ? Wèé ọmọ àlè olórí ibú àbó olùsí. Ike ọkàn.
Eléyìí eléyìí ààrẹ, eléyìí ààrẹ. Níwọ̀ ìwọ ayé àbọ̀run àbí kí ni wọ́n ń pè ọ́? Àyà máa kù ẹ́ gan-an. Kódà o ò ní bẹ̀rù kankan bó ti mọ̀ ó kéré tó.
Sóòrì sóòrì, ìjọ tó tí n bá tún gba ọ̀nà ẹ kọjá, sóò gbádùn mi. Ìjọ tí n bá tún gba ọ̀nà ẹ kọjá tó dá ń dúró, ìfi ojú ẹ ìfi wọ̀n ẹ̀yìn.
Ilé ìsọ fún bàbá mi fún tó ṣe. Ẹ dákun, ẹ jẹ́ á lọ.
Eléyìí bó ṣe rí dàbí àpò ẹ̀wà.
Ìwọ o olórí burúkú wa ṣé pàdé ọmọ kò lè wá. Ikú lè lu.
Ayé ayé ayé, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Ikú lè lu.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ o.
Apá. Bàbá ní kí n lọ gbé àlàdé tó fún Fákẹ́mi lóyún wá nísinsìnyí bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ tẹ̀lé mi. Apá ò dílé mú.
Ẹ máa lọ. Bẹ́ẹ̀ sì ń bá kọjá ń hàn. Bẹ́ẹ̀ ra kọjá ń hàn. Ẹ máa lọ, ẹ bá mi bì.
Tó ṣe bí òwe bàbá. Bẹ́bẹ́ yẹn àgbà lẹ lọ tẹ́ bọ̀ tẹ́ pé bàbá sẹ́kìrì májá lọ́rùn. Awọ ò ní tọ́jọ́. Kábíyèsí máa ń wọ̀ ọ̀rẹ́ mi ràn.
Akin wa ní kọ́ lọ rí sẹ́yìn.
Ó lóun ò tiẹ̀ fẹ́ rí wọn rárá, kó wọn ò fẹ́ àwọn méjèèjì.
Tá a bá ní bóró ní ọ̀wọ̀n tó bá sẹ́yìn tó lọ rèé tì pọ̀n mẹ́rù. Ó dòfò fáwọn mọ̀lẹ́bí tiẹ̀ mọ́ náà.
Mo kú, ẹgbà mi o, yé!
Ọkọ̀ gbúdọ̀ lọ, ó gbúdọ̀ mú ikú tá ń jẹ ó gbúdọ̀.
Yé, mo kú, ẹgbà mi, ẹgbà mi o, yé! Olórí burúkú làwọn èèyàn yé o, yé! Yé!
Ibà. Ọmọọba. Ẹgbẹ́ mi ò ti pa ọmọ ọba lẹ́sẹ̀.
Níbo la dé sí wa wà?
Ó tẹ̀lé àwọn ọ̀rẹ́ rẹ̀ jáde.
Ha! Ọmọọba ni. Mímọ náà ní aṣítà bọ́ ni.
Ẹ gbà mí o, wọ́n ti pa ọmọ ọba lẹ́sẹ̀ wa o, wọ́n ti pa lẹ́sẹ̀ wa ọmọ ọba o, pé gbogbo ará abúlé, ẹ gbà mí o.
Ọmọọba, ọmọọba, ọmọọba.
Ha, iná ti jó lóko, iná jó lóko, mọ̀jàlá délé lóró yìí.
Tẹ̀sẹ̀ wọ́n.
Ha, iná ti bọ́ sí lásọ, iná bọ́ sí lásọ, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ọwọ́ ọ̀bẹ lọ́bẹ fi bẹ́ sú àwọ̀ ogun lọ́wọ́ ní gbóúnjẹ fẹ́nu ẹsẹ̀ mi ò tìrì gọ̀gọ̀ ni mo mú rí gba bùsọ̀ mọ́ tìrì gọ̀ ojú mo mú ọ̀ràn kankan dírodíro àkàí màgbá o ẹlẹ́sẹ̀ mọ̀gbé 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 ọ̀ràrà ní ẹ̀. Dúró báwọn tàṣẹ tàṣẹ tínátíná mo fi ń bọ́ sọ̀rọ̀ mo ní dúró báwọn táwọn ìwárí èpè jẹ́ èpè rẹ, èpè jẹ́ èpè rẹ, èpè jẹ́ èpè rẹ, èpè jẹ́ èpè làmọ́gún o wọláwọ lámọ́gún lójú ọmọ lámọ́gún wòsàn tí ibà sí ilẹ̀ ńsòwò ìjà wò kó kólójò lójú ọmọ kólójò alágbá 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 níbà wọ ìlà gbogbo àmàlẹ̀ kan lé àìlà gbogbo àmàlẹ̀ kan lé níbà wọ ìlànà gàràgà ká má lè kan jà àìlànà gàràgà ká má lè kan jà níbà wọ ìgbàwòrán gẹ́gẹ́ ká má fọwọ́ ẹtí bí ká gbéra bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí.
Ọba ni labalábá rẹ tó bá fúnná dá aṣọ rẹ ó gbiná. Mo ti rí ọtán, mo ti rí ọtán, o ti ń kanlẹ̀kùn ilé ikú àbí bẹ́ẹ̀ kọ́? Èmi lọ ń ta fàásì ọ̀run ló ti gbà.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ẹ kú àtẹ̀mọ́ra. Ṣe é rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? N ò lè ní ẹ má rò, ẹ má rò láròjù, torí pé àkíyèsí làgbàlagbà ni ó ṣe bí òwe ló wà. Wọn lágbà tí ò lákíyèsí ni máa sọnù gbódìlé inú gbé èsèlé èèyàn gidi. Àwọn ọ̀bọ àyà òun nàkí ní gbénú gbó. Àkíyèsí tèmi wá ń fojú àgbàlú gẹ́gẹ́ bí olóyè ọ̀tún tẹ́ fún lóyè tó máa ń tọ́ yẹ kó ṣe. Àṣìṣe ni o, àṣìṣe ni. Kò lè mọ̀ àmọ́ àkókò ọ̀pá wọn wá o.
Àwù olóyè ọ̀tún, arọwà wo ló fẹ́ ṣe fọmọ tá a fi ìyá rẹ̀ bóyé mọ́já? Ìbéèrè rẹ̀ àkọ́kọ́ ni, ṣé o ṣe ọ rí? Odidi ọmọ láì ṣáàbọ̀. Àwù olóyè ọ̀tún.
Ẹ jẹ́ á ní sùúrù o.
Elédùà ló lè bá wa tó ọ̀rọ̀ yìí o. Elédùà ló lè bá wa tó o. Torí níjọ́ kínní àná, nígbà tí kábíyèsí pe àgbà Akin wípé kó fáwọn ọmọ méjèèjì lẹ̀ kí wọ́n fẹ́ra wọn, kò gbọ́ o. Tó bá jẹ́ pé ó gbọ́ngbà náà, àwọn ọmọ yìí ò ní wá orúkọ tuntun wá fún o, kó máa wá jẹ́ abániwọ́ràn bá àrídá o.
Ntẹ́mi wá sọ gan-an nù, àìsí ọkọ̀ gbọ́kọ̀ kàgbà.
Ẹ ṣe ẹkú dárò mi. Balógun.
Kábíyèsí o.
Àìlọ́ba ká lójó. Béèyàn bá lọ́ba tó bá lójó, ọ̀fẹ́rẹ́kú ní gbẹ́rú wọn lábàdí. Balógun.
Kábíyèsí.
Àṣẹ ni mò ń pa, ọba kì í dábàá. Bọ́jọ́ ṣe yọ lónìí tí Fákẹ́mi ọmọ Àbákin tó bọ́jọ́ yọ. Bọ́jọ́ bá ti ń wọ̀kùn, mo fẹ́ kọ́ bọ́jọ́ wọ̀kùn. Lọ́ọ̀rẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀.
Àṣẹ wájú kábíyèsí.
O ṣeun, o ṣeun, o ṣeun ẹ̀.
Wọ́n mú ọmọ àgbà Akin, wọ́n pàdánù. Máa wo gbogbo bí ṣe ń dárúgúdù lẹ́nu ìlú o. Àgbà Akin rí i pé wọ́n mú ọmọ ń balẹ̀ tán, òun náà ṣe méní ṣe méjì. Ó pe gbogbo àwọn ẹ̀ṣọ́ rẹ̀, ó ní wọ́n máa bàlújẹ́, ó ní wọ́n máa pa kúkúrú, ó ní wọ́n máa pa gúngùn, ó ní wọ́n máa poyún inú kí wọ́n máa pàṣẹ.
Ọmọ mi dàní. Ṣàngó! Ẹ ti dára. Òfò ti sẹ́yìn. Ẹ ti sòfò dànù. Ọmọ mi. Òkú obìnrin ọ̀gbára wú. Ayé ọkùnrin ọ̀gbálẹ̀ lọ́fìn. Ọ̀jà wùjàwùjà sáà tata ní ta wọ́n lẹ́nu. Ẹ ti kè mọ̀. Ẹ ti kè mọ̀. Ẹ ti rí ìfín. Ẹ̀yin ẹ sọ. Ẹ pààyàn tó pọ̀. Ẹ pààyàn tó pọ̀. Ẹ jáde láàrin ìlú. Ẹ pa kékeré wọn wọn bí fún nẹ́nẹ́ gbàgbàlagbà bí àrògbà ẹ pẹ̀sọ́ wọn wọn bá bí wọn kan kéṣe. Gbogbo ẹni tó bá ti bàlágà ẹgbẹ̀mí ẹ̀. Ọkùnrin tó bá ti bàlágà ẹgbẹ̀mí ẹ̀. Ẹsẹ̀ wọn sàkà sàkà jájí jájí. Gbogbo ẹni tó bá bù yín lọ́nà pé kẹ́ ẹ má ṣe yìí. Ẹ fọ́ tọ́sí lójú. Ẹ tẹ́tẹ́ sí lójú. Ẹ dà wọ́n lẹ́sẹ̀ sọ̀rọ̀. Ẹ dà wọ́n lẹ́sẹ̀ sọ̀rọ̀. Ẹ fọ́ kálù. Ẹ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ẹ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀.
Ìwọ ń tiẹ̀ dílé mú ẹ̀yin méjì ẹgbẹ́ bí ìwọ tẹ̀lé mi.
E pamọ́lẹ̀. E pamọ́lẹ̀. E pamọ́lẹ̀.
Olúwawo.
Ṣé àgbà kí wọn mọ̀ wípé ìdálù níṣèlú ni? Àbí ọ̀pọ̀ wọn mọ̀ wípé ọmọ yìí ti fẹ́ra kù kíkú tó mú un lọ?
Àgbà kí mọ̀ ìlú kò kàn mí kò kàn mí làgbà kí ń lù. Ìlú bílù bá lè tú kó tú ló fẹ́ lù.
Olúwa ságbé ọ̀la ẹ pẹ́ fún wa. Sẹ́rí àfinigbé ní àfihàn pèèyàn tó máa roko sọ́bà ń tẹ́wọ̀ lù. Ẹ agbá kí agbára òjò rè gbóhùn òwòlé ẹ wá wòrò sàṣàlà nígbà.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ ká ká òwú àkàyìn lórí ọ̀rọ̀ yìí mọ́. Ọmọ tá a kúkú ń wí náà ó kú ti wà lákàtà wa ní gbódù. Ẹja bẹ̀rẹ̀ ètùtù ká ṣe ń kọ́mọ́kóbó.
Ẹ wò ó, ifá kan sọ̀rọ̀, ó ní ọ̀wọ́n rí ṣògbè, ògbè ṣọ̀wọ́n rí. Babaláwo aṣe bí ojo bí ojo, àwọn àgbà ìṣègùn àṣà ìgbọràn. Àwọn amọ̀jẹ̀sí àwọn kéékèèké ní gbọ́ṣẹ́ èṣù tí sọ pé àwọn ò gbọ́. Irú àwa awo àgbà báyìí bá rí wọn, àárín wọn rí wọn.
Gbákí mọ nǹkan tó ń ṣe. Èyí tó dùn mí jù ní ọ̀rọ̀ yìí nígbà tí kábíyèsí pè mí tó ní kí n tẹ̀lé àwọn olóyè dé ilé rẹ̀ kí n lọ pẹ̀tù sí lọ́kàn, ó lé wa bí ẹran. Èmi sì ti wá wò wípé ẹni tó mọ ibi tọ́rọ̀ ń wò sí ọ̀tá ọlọ́rọ̀ ni. Kékeré gẹ́gẹ́ bí kékeré awo ṣe wí, ìgbódù ló kàn ká lọ sí tó àti tó.
Ẹ̀gà ṣúṣú.
Ojú àwo pé.
Ẹkùn sọ̀rọ̀.
Ajá ò gbọ́dọ̀ gbé.
Ó ṣe mí péré péré péré.
Bó ti ń ṣe ọ́ ló ń ṣe mí ọmọ ìyá mi.
Ó dáwó.
Ó dìmùlẹ̀.
Ó dáwó.
Ó dìmùlẹ̀.
Ó dáwó.
Ó dìmùlẹ̀.
Ohun tó dó bá dé o.
Kò gbọ́dọ̀ ríta. Ó wá dàjọ́ lọ.
Ó dàjọ́ bọ̀.
Àwọn ò gbọ́dọ̀ sí lọ nílé àwọn ọ̀nà ìgbódù.
Ọ̀rẹ́ mi.
Yẹ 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 yẹ. Ṣẹ́ẹ̀sì. Kò sí ọwọ́ ẹ̀ṣọ́ àgbà kínní, wọ́n ti mú, wọ́n ti fọ́ kásìlú, wọ́n ti pa kúkú, wọ́n ti pa kúkú.
Ẹ ṣe mi nígbàlẹ̀ ló máa pọ̀, ọlọ́mọ jẹ́ kó mọ bí wọ̀ bó gbà. Ẹ ṣe mi, ẹ ṣe mi. Bó gbà. Ẹ ṣe mi, ẹ ṣe mi, ẹ ṣe mi.
Torogini là bá gbé, torogini là bá lùkù, ọ̀sán gangan là á pe lẹ́kùrú, ìsìnkúsì là ń sin ajá, ìsìnkúsì là ń sin wọ̀fà, ìwọ̀fà kan ò ní dàgbàdàgbà kó lóun ò sí olówó tòun mọ́. Igba arúmọlẹ̀ olúkọ̀tún mo pè yín, igba arúmọlẹ̀ olúkòsì mo pè yín, igba arúmọlẹ̀ àárín gbùngbùn ayé yìí mo pè yín, ẹ sọ̀kalẹ̀ sáàrin ẹ̀yin. Ẹ wò mí, ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ètùtù tó tọ́ tó yẹ ńlá wá ṣe fún arábìnrin yìí. Nígbà tí Awóyẹmí ti wà lójú ètùtù lọ́hùn, tóun ti ń bá ètùtù lọ, kò nítorí wa bàjẹ́ o. Ọlẹ̀ ẹnu rẹ̀ la gbọ́dọ̀ yọ gẹ́gẹ́ bí mo ṣe wí, torí gbogbo alamọ̀pọ̀lẹ̀ ẹnu rẹ̀ ò gbọ́dọ̀ bá wọ.
Bẹ́ẹ̀ni, ó ṣe wò ìṣà.
Ẹ wá wò mí, tó ní kálukú wa bá lè wí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní wí.
Olúwo, ẹ gbọ́rọ̀ tí bá sọ ni nígbà tó Ọ̀rúnmìlà bọ̀ wálé ayé, ó ní mo rúbọ kú, mo rúbọ àìsàn, mo rúbọ àṣẹrí, ó yá ikú kó máa ré lórí wa kékeré, ó yá ikú kó fìlú wálẹ̀ báyìí, àìsàn kó fìlú wálẹ̀, àkúfà kó fìlú wálẹ̀. Ẹ tó ní wọ́n ní olúbìkí bẹ́ẹ̀ ló kọ́kọ́ jáwé gbò, sọ bíkí bá ló kọ́kọ́ wá gbò, àtẹ́lẹwọ́ mi ò tó alúbẹ̀bẹ̀, àtọ́rọ̀ mi sálúbàbà tọ̀tọ̀ àtọ̀tọ̀ yá kó wá dàṣẹ báyìí o. Tọ́nà náà sáyé tètè báyìí ní wojú ọjọ́ àníbẹ̀rẹ̀ báyìí ní wẹ̀ bọ́nà sáyé mílẹ̀ báyìí tó kété ire ní ìrèpélepè kó máa gbẹ́nu mi sàṣẹ, ó yá nínú ìlú wa yá.
Ǹjẹ́ ikú birimu birimu, òkùnkùn birimu birimu, òpópó pèrègún ní í ṣe àwọ̀ òpópó pèrègún, ọkùnrin yẹ̀rù yẹ̀rù ní í ṣe àwọ̀ ọkùnrin yẹ̀rù yẹ̀rù, ikú níjọ̀sán, òkété níjòrú, ọ̀nà kan náà ni wọ́n ń tọ̀, wọn ò fi ojú kanra wọn. Ẹ wò mí, òru rèé, àwa lọ̀sán.
Wọ́n ní
láti sin lọ, a gbọ́dọ̀ fojú kanra wa mọ́.
Máa jí kíní, máa rìn gìnìgìnì wọjà. Wọ́n ní a kì í ṣàkẹ́ndú lọ́gbẹ́, a kì í di àmọ́ yé lókun, a kì í rí padà láre ṣinṣin. Ǹjẹ́ gbogbo aráàlú yà dẹni ọ̀wọ̀ lónìí o? Ọ̀wọ̀ kókó la fi ń wọgi, ọ̀wọ̀ òrìṣà la fi ń wà fífí tí àfífí ló fi ra rẹ̀ jì fòrìṣà. Tó Ifá Kẹ́mi o, ikú kó máa rí wa kété lẹ̀ yìí o, àrùn kó máa rí wa kété lẹ̀ yìí o. Tó o bá ti lọ, ò gbọ́dọ̀ padà wẹ̀yìn. Ikú kó máa lọ ọ̀gẹ́rẹ́rẹ́.
Ọlájídé báyìí lórúkọ à ń pè fún ọ̀sán mọ́mọ́ sí lórúkọ à ń pò
Àrùn kó máa lọ ọ̀gẹ́rẹ́rẹ́, òfò kó máa lọ ọ̀gẹ́rẹ́rẹ́, àṣírí kó máa lọ, gbogbo ọ̀fọ̀, gbogbo ikú, gbogbo àrùn tí ń bẹ lẹ̀ yìí, bóyá kó máa lọ lónìí, bóyá kó máa lọ lónìí, bóyá kó máa lọ lónìí.
Láti bò. Bàbá rẹ̀ ń kọ́?
Bàbá mi ò sí lé.
Ẹ á jẹ́ pé wọlé ó bá kú bàbá rẹ̀ kú ni o.
Bàkú kẹ̀. Sẹ́yìn ò mọ̀ pé lé ikú gan lẹ́wà yìí.
Kò yí ọ ní ìjàkadì, ó ti gbàgbé ni bàbá aládàn àbúrò ẹ̀ jẹ́ kó mọ̀.
Lèsì jẹ́ wẹ́wò. Jẹranjẹran yín ti jẹran, ẹ ti jẹ̀dú ẹkùn. Ẹ ti dópin ẹran jíjẹ. Ẹ dúró, ẹ dúró. Ẹ wò bí. Òjijì ni mí. Tára bá sán nínú gbó, tí gbó ti jù àmì tìtì, kí jìnnìjìnnì má bò yín. Ọ̀ya, ìwọ tiẹ̀. Tọ́kẹ̀tẹ̀ bọ́ forí lógbó, ànàmútọ̀gà. Wọnú gbóhùn, má lọ bẹ́ẹ̀. Mo ní kó má lọ. Má lọ. Dúró bẹ́ẹ̀.
Irọ́ ló pa.
Ẹ bá ṣe kí n tó bá fapá lupa ìṣe nìyẹn ẹ̀ ń sọ èmi mo dún. Bẹ́ẹ̀ ni àwa sẹ́yìn ní tirẹ̀ gbọ́dọ̀ bá bọ̀ bí.
Èmi mo dún. Wá gbọ́ o. Ó dá mi mọ̀ ni. Balógun ò sí nílé, balógun ń bẹ lé ni. Èmi fúnra mi. Ẹ̀dọ́ ẹkùn ni mí. Tẹ́sísí bá jẹ́ síbẹ̀ ọ̀run làlà. Ní fi yí ọ lẹ́nìí. Nǹkan tí mo bá jẹ́. Ọ̀yá mi méjèèjì ẹ̀ parapọ̀ ní.
Gbọ́dọ̀ sọ agbádá èṣù ni kò sẹ́ni tí fi ń jóògùn.
Apá.
Padà nù.
Ó ti yé mi.
Padà nù. Padà nù. Padà nù.
Ìwọ.
Padà nù. Padà nù.
Wọ́n ti mú, wọ́n ti mú. Ẹ̀yin wọ́n nu, ẹ̀yin wọ́n nìyẹn, yéé! Ilé ẹjọ́ mi, ogun ò jà mí lájò mọ́, ilé lógún tí wàá kà mí mọ́. Ta ló lè dọ̀rọ̀ eléyìí wò? Ó dá mi lójú, àgbà kí ló pàrọ̀ kò bù ṣọwọ́ sí mi. Ó ti pé ṣoṣo, dandan ni wàá rí ìjà ṣoṣo. Mo fẹ́ kó mọ̀ o, mi ì dáṣẹ́ ara mi jẹ́ o. Ìlú ló rán mi níṣẹ́ o, ìlú ló rán mi níṣẹ́. Ẹ̀yin ẹ̀ṣọ́ yìí dáa, ẹ̀yin ẹ̀ṣọ́.
Kábíyèsí, àgbádùn yín nu ilé mọ̀. Èmi ayọ̀ ò gbádùn yín, àwọn ọmọ ò gbádùn yín. Ṣé lórí ọ̀rọ̀ àgbà kìíní náà kò sì wù mí kọ́rọ̀ ìlú kó dí ọ̀rọ̀ inú ilé lọ́wọ́ o.
Ṣé kò tó rò? Àgbà kí ẹ wẹ̀wẹ̀. Kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dà? Ọmọ sí o, ọmọ sí o. Wọ́n ní ìtóòtó so tó lóun ọ̀faratigi ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní òwò. Àkàbà faratilẹ̀ faratilẹ̀. Àkàbà tó bá faratilẹ̀ tó lóun ọ̀faratilẹ̀ lúwa irú àkàbà bẹ́ẹ̀ ni bá rẹ̀ ńlẹ̀ pẹ̀rẹ̀gàdàn. Àgbà kí ẹ wẹ̀wẹ̀. Àfiṣẹ́ ẹkú rán ní sọ́mọ rẹ̀. Àgbà akin náà sì padà lọ rí pa ẹnì ọ̀pá lọ́mọ. Lẹ́ni tó jíṣẹ́ ìlú. Sí ọ. Bá di àgbà akin bá sogun tó bá sọgbọ̀n àgò ní òde. Ọgbọ́n tá a fi joyè kò tó ìta a fi tùlù. Àwọn bàbá mi ọkọ mi lọ́gbọ́n tí wọ́n fi mú. Wọ́n sì mú so báyìí. Tó bá gbọ́n bí ifá tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Ògún dágbèdé ṣe jù bẹ́ẹ̀ lọ. Ifá lọ́pa ẹnu àròlóso.
Kábíyèsí, èmi àtàwọn ọ̀rẹ́ mi à ń ròde lọ́la. Ẹ̀rù sì ń bà mí. Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní olórí ẹ̀ṣọ́ kan àti àwọn ẹ̀ṣọ́ bíi márùn-ún. Nítorí pé wọ́n ṣe pẹ̀gbọ́n mi kó má bàa pa èmi náà. Ẹ dákun kábíyèsí.
Ikú kì í pẹ̀ta lójú ràn.
Àṣẹ.
Ìdágìrì ò tún ní jámọ́ lẹ́yìn ẹkùn tèmi. Èyí tí ẹ mú mu fún ọ ní. Lórí ẹ̀yin tẹ́ kù ẹ mọ̀ ń lọ́wọ́ dọ́jọ́ alẹ́ ni.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni orí kì í bẹ́kẹ́ mọ̀ wù. Tó o bá ti ń jáde lọ́la, olórí ẹ̀ṣọ́ kọ̀ọ̀kan méjì, ẹ̀ṣọ́ 15 ni kó tẹ̀lé ọ. Nígbà tó lógè ní ọba fi pàyà àgùntàn, gbogbo ara lé ní òjìlẹ̀ ọ lọ rí kò sí tí ó ṣe ọ.
Kábíyèsí. Kábíyèsí. Àṣẹ.
Tèmi ni pé kó má pẹ́ wọlé. O ti gbọ́?
Mo ti gbọ́ bàbá mi.
Torí wípé bí kú bá ń pojú bẹ́ẹ̀ ni òwú ní ipa fún ni o. Ọ gbọ́dọ̀ pẹ́ wọlé. Àbí àwọn àpọ̀mọ̀ bọ́ dẹrú torí kínú.
Àyẹ̀rẹ́ àwa pẹ́ o, àdìwọ́n náà wá tí o.
Àṣẹ. Àṣẹ o.
Èèyàn bí ọ̀rọ̀ tiẹ̀ báyìí ó sọ̀wọ́n ọ̀rẹ́ rẹ̀.
Ògbóni, sórí nǹkan kan Kẹ̀mí wà Kẹ̀mí sọ sí mi lọ́kàn. Bí ìrìn là ń bá bọ̀. Sórí ọ̀rọ̀ yẹn, ìtàn gẹ́gẹ́ ni o, kò tó ń tà yàdá sí. Lójútùú ni kò tẹ̀mí fáfá mẹ́kẹ́ wá fi wòwé yìí, ọ̀rọ̀ Kẹ̀mẹ́ dàbí àparò tí ò tẹ̀yẹ gúnugún. Tó wà lápẹ́ ogbà àwọn ọlọ́dẹjọ́ tíírí ìwé kan la gbìyànjú o, kan la dá ọjọ́ ọdẹ tòun sọ̀tọ̀, sótó ẹ gúnugún ni.
Ẹ lè ṣeé ṣe lẹ́yìn Fákẹ́mi ni báyé bá ń jayé báyìí lè tó sórí ọ̀rọ̀ Fákẹ́mi ègbèjẹ́ forí ni ajó gbèjẹ́ forí kó gbà kámú. Ẹ kò lè mọ pé ká mú yàn.
Ní yìnyín kẹ́ni ó lè ṣèlú. Ajá ni ò gbọ́dọ̀ gbàgbé lóore, bágùtàn ò sì gbọ́dọ̀ gbàgbé léèrè.
Àgùntàn tó bá kọ ìrílẹ̀ igi ní ọ̀jẹ̀. Ìlú ní kí ọ, wọ́n ní yìn ọ́ lórí tọmọ rẹ tó gbèkúrú jẹ ló ẹ bọ́ra. Ó fòdìdí ọmọ sí rúùlù. Wọ́n ní gbogbo wọn tí ń wá kí ọ̀gá ẹ̀rín lòun rẹ́ pàdé wọn gẹ́gẹ́ bí akọni bákọni olójú ẹkún. Ìlú ní dúpẹ́ lọ́rẹ́ o.
Kábíyèsí, jagunjagun ni mí, jagunjagun ni bàbá tó bí mi lọ́mọ. Kí ni wọ́n ṣe? Iṣẹ́ ogun ni mo yàn láàyò. A jẹ́ wípé èmi náà ó tún kọ nínú ìtàn ìlú yìí láwọn tó fi ọmọ wọn torí kí ìlú yìí lè tùbà kó lè túṣẹ̀ tó ń fà sílẹ̀.
Ọ̀kárí ọkùnrin takuntakun lójú ìjà. Orúkọ rẹ ò ní parẹ́ o. Bẹ́ẹ̀ ni ìwọ náà ó kọ rẹ ọ wà nínú ìwé ìtàn ilẹ̀ pẹ́ nìkan bẹ tó fọmọ tiẹ̀ náà sí rúùlù kí ìlú bàbá rẹ ọmọ bàbá bàjẹ́. Àmọ́ ìlú panupọ̀ wọ́n sọ̀rọ̀ kan, àṣẹ sì ti gùn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ìgbẹ́ ẹbí léwu tá a lọ dẹ kẹ́kẹ́ wọn gbọ́dọ̀ dẹ. Odidi ìgbẹ́ ìlú ni ìlú ló ní gbogbo ilẹ̀ bó ṣe wulẹ̀ ọ̀fẹ́ tó. Àgbàdo a máa wù mẹ́, gbogbo tẹnu jẹ ní lálẹ́ wù mẹ́. Ìlú náà fún ọkọ ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni odidi ilẹ̀ bílẹ̀ wù ó di tiẹ̀.
Èmi nìkan tán.
Ẹnìkan kò ní bọ́ọ̀dù, ó di tiẹ̀, ó di ta àrọ́mọdọ́mọ rẹ.
Èmi nìkan tán.
Nítorí ṣe tóbi jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí.
Ọ̀kárí, o ò ní sílẹ̀ tẹ̀, o ò ní síkó jájẹ, orí ẹ̀ mọ́ ìsépò, orí àfi sísà, ọ̀gangan ọ̀nà báyìí lálá kì í sọ, ìlú yóò gbé ọ o.
Àṣẹ, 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 àṣẹ. Kábíyèsí, ẹ ṣe, ẹ ṣe wo.
Balógun ọ̀run máyàlé kókó gbóhùn ẹkún kọ́ra. Ọ̀kárí, ọ̀kárí, ọdún mẹ́ta. Iṣẹ́ ìlú.
Kábíyèsí, lórí ọ̀rọ̀ àgbà Akin tí mò ń bá yín sọ ni o. Onílùú ò ní pé ó tù. Àmọ́ kábíyèsí, mo rọ̀ yín, mo bẹ̀ yín. Ẹ dákun, ẹ fẹ̀sọ̀ ṣe. Ẹ má bínú, torá láṣẹ ni yín.
Bàbá mi, ẹ dákun, ó yẹ kí ló yà àgbà akin gan. Wọ́n pé olówó kò lóògùn, adé ọba pé méjì ó kó òun ó gbà kan. Kò lówó kò lóògùn, ilé ọba pé méjì ó kó òun ó gbà kan. Kò lówó kò lóògùn, ayé ọba pé méjì tó lóun ó gbà kan. Bàbá mi, tẹ́ bá wo àgbà akin, bí yóò bá tù yóò tún ààfin o.
Ẹ ṣeun, ẹ kú ìdárò mi. Àmọ́ mo fẹ́ kó rántí pé ọmọ ọba ni wọ́. Ọmọ ọba kì í jagun bí ẹrú. Ọmọ ẹrú làgbà akin. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọba tó jẹ tó fi yùn lọ́lẹ̀, àtọba tó jẹ tó fi dà lọ́lẹ̀, orúkọ kọ̀ọ̀kan ò ní parẹ́ nùlù. Bẹ́yìn ọba gbọ́ ìtàn nìtàn Báṣọ̀run Gáà lóde Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, Gáà ló gbà pẹ̀lú ọba Adégoólú lóde Ọ̀yọ́. Ìtàn wọn ò sì jọra wọn. Ìtàn kan lèmi ń kọ yìí, ìtàn kan náà làgbà kí n kọ, kò ṣeé gbéṣẹ́ gbé ara wọn. A gbọ́dọ̀ jó kọ tó dùn lẹ̀ torí irú ẹ̀yin tẹ́ ẹjọ́ máa tìyàwó wa báyìí ni. Àmọ́ àgbà Akin ọjẹ́ màálù ó dópin ẹran, àtòun àti gbogbo ẹ̀ṣọ́ ẹ̀ tó ní wọ́n máa pa kúkúrú, wọ́n máa pa gúngùn lu yìí. Ọba ìpẹ́ méjì láàrin ìlú, ọba kì í pé méjì láàfin. Láìpẹ́ òjò ẹ̀sìn àgbà Akin ló sú yìí. Láìpẹ́ yóò bẹ̀rẹ̀ sí ní ẹ ṣé, ẹ dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣé ajíragba aragba ẹni lóòjọ́ ọ̀tá fà kan pé èèyàn mẹ́fà. Ẹ̀yin ìyá ń bolẹ̀ wà yìí. Àsìkò tó ń fẹ́ bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ̀lẹ̀. Ẹ̀yin aláyé ò ń bolẹ̀ wà yìí. Mo fẹ́ rójú yín. Ẹ̀yin ọ̀sán àlùmọ̀kíà. Afẹ́ gẹ́gẹ́ níyẹ̀lẹ́ ijú ẹgẹ́ ẹyẹ ní mọ̀lẹ́ tìpátí ẹ̀rí apanimọ́yọ̀dà. Ẹ̀yin àtòrí jápá àtẹ̀tọ́jú òun àti inú òróǹro jẹ̀fun sóló ńsálà ńsálà ńsóló. Ẹ̀yin lẹ́wẹ̀ inú omi sáló sáló. Òtítì bìrí oníbòsí òru ọdẹ ní sápò yorù àrọ̀ nìmọ̀jà ní sápò yóògùn. Ejò kọ́mọlẹ́yìn yọyọyọ rèé jẹun ẹ̀yìn ẹ̀wẹ̀dà. Ń bọ̀ á sí ibikíbi tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀ bá ń gbẹ lágbègbè méjì, agbede kìíní, agbede kejì, agbede kẹta, gbogbo agbede ibi tẹ́ ẹ bá wà nígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé mo fẹ́ rí yín ẹ̀yin ìyá ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ kú rìn. Àsìkò tó mo fẹ́ ràn lọ́wọ́ yín.
Àgbákin, kí o pè wá sí.
Mo fẹ́ rí yín, mo fẹ́ ràn lọ́wọ́ yín ni mo fẹ́ kẹ́ tì í lẹ́yìn gbígbẹ kẹ́ sì fọwọ́ ti lé.
Àgbákin, àwọn àyà ti dẹ̀yìn ká o. Àgbákin, Bí gbogbo àwa lẹyẹ ayé ti dẹ̀yìn kọ́ nù.
Ẹ̀yin lè láyé tẹ̀ dẹ̀yìn kọ́ta ni. Àbẹ́ fẹ́ sùn lóru. Ẹ fẹ́ jẹ yanjú sùn. Èmi máa ní. Ha! Ẹ ní jẹun tó dáa lọ́dún tí wọ́n ta. Ṣé ẹ wá nǹkan fún mi jẹ rí ni àbí tí n bá rí ni mò ń fún yín jẹ? Ẹ̀yin lẹ́yìn dẹ́yìn. Ẹ̀yin òrìṣà ilé mi. Ṣé ẹ rí wọn? Àwọn alájẹfẹ́ nínú ilẹ̀ bí ẹdìẹ. Ṣé ẹ rí wọn? Ẹ ti gbà bọ̀dé. Ẹ ti gbà bọ̀dé.
Kí ni ká ti pèlè yìí? Kéèyàn ò sì wò sùsù kó gbódìdí ọmọ lọ́wọ́ mi. Àgbà Akin ó sọ rẹ̀ rí dágìrì tí jámọ́ lẹ́yìn ẹ̀kọ́ nítorí kí lu ọmọ bá tù tí wọ́n jọba. Kéèyàn ò sì wò sùsù kó fẹ́ di ọmọ mi bọ́lẹ̀. Ṣé inú ìgbésí ayé mi ní bí ni? Wọ́n gbàgbé pórí tí ó dàdé inú agorodẹ ní tiwa. Ọrùn tí ó lo èjìgbà lẹ̀kẹ̀ nínú agorodẹ náà ni. Ìbára àdí tí ó sì lo mọ́sà di aṣọ ọba tí jí koná yanranyanran inú ẹdúró. Ń bò lágbá kí ti yan rí tiẹ̀ rí. Lónìí ayé rẹ̀ ó bàjẹ́. Àgbà Akin, ó ti ránṣẹ́ pé kí rètí dájẹ́ jẹ̀sọ́rùn ẹrù. Fúnra rẹ̀ ránṣẹ́ pẹ̀lú búlúbú tí bẹ lójú ọlọ́. Tó o bá wá lọ gbọ́n bí ẹyẹ olúgbọ́n tó mọ̀ràn bí àbábílẹ̀ ẹyẹ ìgbà mi. Tó o lọ gbọ́n ju ọmọ yóò gbénú karahun. Òní ni wọ́n mú ọ débi tí a ti ń nájà ogun. Wọ́n fi ibi táyé fi kéré wọ ayé sí tí a fi rọ̀, wọ́n fi ràn ọ́ lónìí. Ẹ̀yin àgbààgbà tí bẹ lọ́tún fẹ́. Ibikíbi tẹ́ ẹ bá wà kéétì yín ọmọ ajá tó. Bẹ́ẹ̀ bá bẹ́ gbèrè òkun, ẹ sáré tètè kẹ́ wá. Tẹ́ ẹ bá bẹ́ ní ìlà méjì ọ̀sà ẹ̀yin dà. Mo pè yín sí mẹ́rẹ́ńtẹ́lú. Mo pè yín sí wọ̀nà. Mo pè yín sí mẹ́sì àgbò níbi tí ojúmọ́ ti mọ́ wálé ayé. Ibikíbi tẹ́ ẹ bá wà mo fẹ́ rí yín o. Ìbà lọ́wọ́ ẹyẹ ńlá tí jẹrẹ yẹlé ìbàjà gòdògbò tí gbólógì ní láàdì. Bọ́lọ́gì ní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tókò. Ibikíbi tẹ́ bá wà kẹjọ wèrè wá. Ẹ̀yin dà níwájú.
Ǹlẹ́ o, ọba Adédìgbà.
Ọba Adédìgbà ṣé ò sí o.
Ẹ̀yin ìyá, èmi ni mo pè yín o. Ẹ̀yin lẹ sọ pé orí àpèrè ìdò pé kí n wá. Àgbà Akin ti pa mí lọ́mọ o. Mo sì fẹ́ lọ ọdẹ rẹ̀ báyìí. Mo fẹ́ lọ rè gbé tiẹ̀ gún wọ́. Bẹ́ẹ̀ mi ni mo nílùú. Bí pín lápín fún ọba bẹ́ẹ̀ ló nílùú. Ṣoṣo méjì ó fojú kojú lónìí. Mo á fẹ́ kẹ́ lọ rè tẹ́lẹ̀ dèmí lọ́hùn. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ṣàgàdẹ̀rùn fún bàlọ́fà tí fojoojúmọ́ ayé wáre? Ẹ sì mí lọ o, èyí tí mo torí ẹ̀ pè yín nù.
Ó lọ re.
Àṣẹ.
Ó bọ̀ re.
Àṣẹ.
Torí olúborí ni ọ́.
Àgbàkí tí ń gúnyán tí ò fi tàwa àyà ṣe, àwa là ó mú ẹyẹ wá gùn yẹ.
Bàgbẹ̀bàgbẹ̀ ló ń fò.
Ẹ ṣé, mo dúpẹ́. Àgbà kí o pàápàá tó lóun ọ̀sọ́ dẹ́pẹ́já lọ́ọ̀rẹ́ sọ fún pé irọ́ ni ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò dìtàkùn ọ̀dà yé àtúnwá kó tó fòwú aláǹtakùn sọ ọ̀gárá mi lálẹ́ oníkọ̀wọ̀n Ọ̀rúnmìlà. Èmi rẹ pàdé lónìí, ayé ẹnìkan bàjẹ́ nínú èmi rẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àgbà kíkọ́ yìí
Èmi ní bàbá.
ó ti dáa. Olórí láyà náà oṣù wa pàdé mi.
Kábíyèsí, àṣẹ ọba náà lórí ìjẹ lọ́wọ́.
Èmi kìlọ̀ fún ọ, mo tù ọ́, mo bà ọ́, mo ní o jẹ́ kógun ó sinmi, ọkọ̀ olóòní jogun ó sinmi ni. Ìwọ ló jù mí ní abẹ́mi lèmi jù ọ́ lẹ́yìn.
Kábíyèsí, ẹ ẹ̀rọ kodoro ọ̀rọ̀ àárín méjì lẹ ti bá. Ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ jìn púpọ̀. Tí ìbá ṣe báwọn ni ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ó léwu, ó wúwo púpọ̀.
Kọ́mọ ọmọ tó jíire lókun
Bá wọn fẹ̀rẹ̀ mọ̀jò kó jíire nísàlẹ̀ ilẹ̀ tí wàsákẹ́ aya mi bá ti lè jíire àbùṣe bùṣe.
Àrẹ̀mú ọkọ mi.
Ooo.
Egbálá ló rẹwà jù láàárín ẹranko. Mímì ló rẹwà jù láàárín àparò. Ọ̀kín ló rẹwà jù láàárín ẹyẹ. Àrẹ̀mú ọkọ mi.
Ooo.
Ìwọ ló rẹwà jù láàárín gbogbo ọkùnrin.
Màá lọ sọ bẹ́ẹ̀. Sọrí Àṣàkẹ́, tí n bá ti lè fẹ́ ọbọ̀ sí wa, kò sí obìnrin kankan náà bá wa tí n ti lè fẹ́.
Lóòótọ́.
Ọ̀rẹ́ wàá pọ̀ jù.
Àṣàkẹ́, ṣé bí mo sọ fún ẹ pé mi fẹ́ rí wà tọmọkùnrin pọ̀ mọ́? Ìwọ, ṣé mo sọ fún ẹ pé mi fẹ́ rí wà tọmọ mi mọ́?
Màmá, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Irú ìfẹ́ jàtijàti wo ni?
Mi nífẹ̀ẹ́ ọmọdé yìí.
Ṣé bó mọ̀ pé ọmọ alágbẹ̀dẹ ni ọ́?
Ọgbàrin náà wọ́n ń kọ́.
Tó o bá ṣọ́ra rẹ, ìwọ ìran aláṣọ kan yìí, tó o bá ṣọ́ra rẹ, í fún ẹ ní èèwọ̀ jẹ.
Ìyá mi,
Ó yá, ilé.
ìyá mi dákun.
Màmá ẹ jọ̀ọ́, màmá ẹ jọ̀ọ́, mo nífẹ̀ẹ́.
Ìwọ ọmọkùnrin, ṣé o ní ọ̀rọ̀ gbọ́? Ṣé o lọ́rọ̀ gbọ́?
Lọ́rọ̀ gbọ́.
Tó o bá ṣọ́ra rẹ, í fún ẹ léèwọ̀ jẹ.
Màmá,
Ìwọ jàtijàti, ó yá.
màmá, mo nífẹ̀ẹ́ ọmọdé yẹn, jọ̀ọ́, màmá ẹ jọ̀ọ́, ìyá wa ẹ jọ̀ọ́, ìyá wa ẹ jọ̀ọ́, ìyá wa.
Etí ẹ̀ di.
Ẹ dúró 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 dúró. Mo mọ̀ gbọ̀nà ìbúrú wá bá ọ. Ṣé n gidi wùwọ́ náà ni? Ọ̀ ní tìjú. Ó mọ̀ tán yín lẹ̀ yìí ni. Ó mọ̀ tán yín lẹ̀ yìí ni. Ó fẹ́ gbọ́rọ̀ ni, ń sì sọ fún ọ. Bàbá rẹ, aṣọ kan ló wọ̀ tó fi sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó sì kéré jù. Nígbà tí ìyá rẹ bó bá máa lọ sọ́jà, ìyá rẹ yóò rorò àbí kó faṣọ bora ni. Ó sì ní tìjú. Ó jẹ́ ọlọ́pọ̀kùnso. Ọmọ sẹ́gìtà ni ọ́, èpo igi ló yẹ kó máa ná ní kì í ṣe ọmọ ẹ̀gbọ́n mi. Sọ́síwárí béèyàn bá nílé bàbá yóò nílé ìyá. Yín tún fi màá tún fi èdè ìlú iye mi màá fi bu ẹ wíkẹ̀lì sóríire bẹ́ẹ̀ ṣíkó má oníranù tára rẹ rákú. Ẹ̀gbọ́n mi, ká ní mo èmi fúnra mi mo bá ọ bẹ̀ ìjà wẹ̀wẹ̀ ìtú ọ ni.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ó yẹ kó o mọ̀ pé o fẹ́ díjú bẹ́ẹ̀ ginu. Bá ò bá ṣe sùúrù, ó ti bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́. Odidi ọmọ mi, ẹ̀mí rẹ̀ tẹ́wọ́ tiẹ̀ bọ́ sọ́sì yìí ó rí bẹ́ẹ̀.
Ìyún kì í sọwọ́ mi, mo pinnu láti pọ̀ ọmọ ọba, mo mọ̀ pé ìwọ ni mo pinnu láti pọ̀ ọmọ ọba. Àwọn ẹ̀ṣọ́ mi ni wọ́n sì bọ́ta. Mo mọ̀ yóò léèwọ̀, mo mọ̀ yóò léèwọ̀.
Àmọ́ rẹ̀ ní sàṣìtà bọ̀. Ọ̀dà ọmọ balógun tó tún lọ rèé pamọ́ lé ńkọ́.
Kábíyèsí, àìmọ́sẹ́ ń kọ́ ọmọrogùn balógun ló jẹ́ torí bomi gbóná.
Ọmọ ṣe wà gbà kí ọmọ ṣe o, àmọ́ o ti torí ọkàn, o ti gbẹ̀mí ẹgbẹ̀fà. Ọmọ iye àwọn èèyàn tí wọ́n ti bọ́ọ̀lù gbẹ́ nítorí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Ẹ̀mí ọmọ mi kan ṣoṣo tí mo bí ló ká mi lá.
Àmọ́ balógun, àṣẹ ọba ò ní jáde láì nípa. Àṣẹ ọba jáde lórí rẹ lónìí.
Mo mọ tí mo ṣe, mo mọ tí mo ṣe.
Mo sì mọ̀ pé tó dé mi, mo mọ tí mo ṣe. Kò sẹ́nikẹ́ni tẹ́mi ọmọ ọba tọwọ́ rẹ̀ bọ̀. Ìtàjẹ̀sílẹ̀ ọmọ ọba láàárín ìlú ó léwu. Nídìí èyí bàbá, ibi táwọn baba ńlá wa faṣọ náà kọ sí, ó yìí ń gbin bẹ́ẹ̀, ó yìí ń gbin bẹ́ẹ̀, ilẹ̀ sì rèé, ààyè ń bẹ ń bẹ láti gbà yàn.
Bàbá, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sófin ìlú torí ẹ̀mí ọmọ ọba ọwọ́ mi ló ti bọ́. Bàbá, ẹ yọ̀ǹda mi láti wákàtí ọ̀wọ̀, ẹ jẹ́
Olórí ibú lẹ́yìn ọmọ yìí o.
Èwo nù wa?
Olórí ibú ni, kí ló dé?
Kílẹ̀ wá ṣe ń bí? Ó ti yé mi, ó ti yé mi dáadáa. Kábíyèsí olóòjó ògún, èyí wà bí ẹgọ sẹ́gbẹ̀ẹ́ ẹgbó.
Ẹlúgọ ẹlúgọ sínú ṣáàgó.
Ṣé obìnrin á máa lọ ojú ogun ni?
Ojú ogun kọ́, ṣé bá níyà lóde pé àdàpè kéré kan ni.
Àdàpé àwọn àjẹ́ náà mi pè ní Ẹni sùn ìyá mi kẹ́mẹ́ ti kú.
Ìyá yín làjẹ́.
Ẹ̀yà gbígbàwé èyí kẹ́mẹ́ sọ wípé obìnrin lójú ogun. Ẹ̀fún ṣètò àníwúrà.
Ó ṣàlọ́ ojú ogun.
Ìyálòde Ìbàdàn.
Ó ṣàlọ́ ó bọ̀.
Ọlọ́bọ̀ ara kẹ́mẹ́ gbàgbọ́n fẹ́fẹ́ kẹ́mẹ́ gbẹ̀gbẹ̀ jẹ́ ìyálòde
Kẹ́rẹ́ má jẹlé.
Ẹ máa lọ jẹ.
Kẹ́rẹ́ má jẹlé. Ṣé bọ́ yẹ wà yìí wọ́n ṣe ìyálòde orí oyè mọ̀lẹ́bí ilé wọn, oyè mọ̀lẹ́bí ilé wọn. Ìgbà tí ẹjọ́ kó jẹ́ ó ṣàláìsí, ọkọ̀ wà mú wọn rí tìmùtìmù bíi àpò ṣágo lọ́ bá mú wọn pé kó wá jẹ ìyálóde. Má bínú. Dọ́dọ́ ṣé ìyá ẹni ìyálóde ó ti wá gbójú yẹn lọ báyìí.
Ọwọ́ jíjìn ni.
Orí ẹ̀yin méjèèjì ti dàrú. Ìyá mi àrójú ògùn. Ìyá mi àrójú, orí yín ti dàrú.
Ọwọ́ jíjìn ni.
Orí yín ti dàrú.
Àgbà Akin. Ẹ rí ọ̀gangan bíi tí àgbà Akin wọlé sí yìí, ó ṣe bí àwọn akọni ilẹ̀ Yorùbá ní. Ògúnmọ́lá lóde Fèsù, jagunjagun lóde Ìbàdàn, Kúrúnmí Àjàdí kó ìró àgbọ̀wọ́ ọkọ̀ òrókò eré wẹ́rẹ́ tí yọjú orí ọkọ̀ Musadìwọ̀n. Ó náà ṣe bí ẹ̀ bá bẹ́ẹ̀ ni. Àmọ́ bí tá a wà yìí, ẹ ra gbà yí gbogbo àdúgbò yìí kọjá, ẹ ta mọ̀rìwò síbẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́ gángan bí kọjá. Títí táì ronú táì máa bọ àgbà Akin lọ́dún tó ra kọ́ni ni a gbọ́dọ̀ gbàgbé ẹ̀ bẹ́ẹ̀. Àṣẹ mi ní kí ẹ mú ṣe.
Kábíyèsí. Bẹ́ẹ̀ létí abẹ́ẹ̀gbọ̀. Akọni lọ, bàbá wa ṣiṣẹ́ akọni.
Bá mi, ẹ wo, tó bá jẹ́ pé bó ṣe jẹ́nu, ẹ wo ibi tá a dé, mo yọwọ́. Kódà nìkan sọ́wọ́ nìkan mo yọ, mo yẹsẹ̀, mo yọ gbogbo ara mi, ìṣe mọ́.
Ọ̀kárẹ̀, inú mi dùn pé n tó bá lè ju ọ̀gẹ̀dẹ̀ lọ ìbá wọn jẹ.
Ìjọba mi ni ẹ̀yin mo fi jọ.
Wo n tó bá jẹ́ tẹni ò ní gbé o, kò ní nu ni láéláé. Àmọ́ tí ìbá ṣe tẹni téèyàn bá fi tipátipá tó bá ìjà idà lórí kọ, tí idà bá bọ́, kò sí ní tí ò lè gé. Bí tiẹ̀ bá dé, ó di dandan kó jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn bólódùmarè bá ní yóò jẹ́ tiẹ̀, ó mọ̀ pé yóò jẹ́ tiẹ̀. Bí bá sì ṣe tiẹ̀, tiẹ̀ náà ń bọ̀.
Pẹ̀lẹ́ kútu báyìí, èèyàn ń pàmùkùrù pẹ̀lẹ́.
Bí tiẹ̀ bá dé, ó mọ̀.
Ṣé bá mi.
Ọ̀gbọ́, bí tiẹ̀ bá dé, ó mọ̀. Bí tẹni bá dé, èèyàn ó mọ̀ pé tẹni lè yí.
Elédùà ó jẹ́ pẹ́ fún mi.
Àṣẹ, àṣẹ ọ̀kárẹ̀.
Ẹ ṣé bá mi. Ẹ ṣeun.